Bá mi bá pín ètò yìí kó máa dọ́dọ̀ àwọn èèyàn wa ńlé káàkiri. Ẹ share sí gbogbo àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ ní lórí WhatsApp, lórí Facebook. Ẹ share sí wọn kí wọ́n mọ̀ pé rally Yorùbá Nation ń bọ̀, ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Eléyìí ó máa làmìlaka, ó máa ju gbogbo rally tá a ti ṣe ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ lọ ní lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Kódà èmi nígbàgbọ́ wípé rally tá a fẹ́ ṣe yìí ló máa jẹ́ àṣekágbá tá a fi máa bọ́ lóko ẹrú tá a kóra wa sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Torí ìdí èyí, ẹ bá mi máa sọ fún àwọn èèyàn yìí kọ́ má di pé àsìkò tí rally bá ń dé, tó bá rí táwọn èèyàn ń jáde, wọn á ní kí náà ń ṣe, kí náà ń ṣe. Tí wọ́n bá ti rí banner, wọ́n á ti mọ̀ pé ah, rally Yorùbá Nation ni wọ́n ń ṣe. Káwọn náà jáde, kán tú yáyá, kán tú yáyà, because bá a bá ṣe pọ̀ tó fún rally yìí, bẹ́ẹ̀ ló máa determine àṣeyọrí wa o. Bẹ́ẹ̀ ni ó máa determine àṣeyọrí wa. Ìyẹn lọ bá yẹn. Ìfilọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ fún wa ni wípé tá a bá rí àwa tá a wà nílùú Germany, anywhere tẹ́ wà nínú Germany, ẹ jọ̀ọ́, ẹ write mi. Nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yìí, ẹ fi kọ òǹkọjíṣẹ́ sí mi. Ó ní àwọn nǹkan kan tó yẹ ká máa ṣe, pàápàá gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ òmìnira. Ó yẹ ká máa ṣe àwọn ìpàdé kọ̀ọ̀kan nínú group tá a ní. So ẹ write mi kí n add yín mọ́ group yẹn, ká lè jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀, ká lè máa mọ kí ló ń ṣẹlẹ̀, ibo là ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ṣé, mo dúpẹ́. Láì gbà wá lákòókò rárá rárá, mo fẹ́ gbé àlejò wa wọlé. Wọ́n ti wà níkàlẹ̀. Gbogbo wa la mọ̀ àlejò tí mò ń sọ yìí, torí òdú ni wọ́n, ò ń ṣàìmọ̀ fólóko. Ó ṣeéṣe ká ráwọn kọ̀ọ̀kan tí ò ní dá wọn mọ̀, tó jẹ́ pọ́nṣẹ́ rí wa fún àgbà kọ́kọ́. Nítorí ìdí èyí ni mo ṣe máa ní tí wọ́n bá ti dé kí wọ́n dárúkọ ara wọn. Ṣùgbọ́n ṣé kí n dárúkọ wọn ni àbí kí n ní kán dárúkọ ara wọn? Ẹ jẹ́ kí n gbé wọn wọlé kí wọ́n lè dárúkọ ara wọn, ká lè mọ̀ wọ́n, kí a wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Bàbá mi, ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́, my brother. Ṣàlàáfíà lẹ wà? Ẹ ká gbọ́lọmọ Yorùbá nílé lóko.
Àlàáfíà la wà o. Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà, ẹ ra sà. Ní láì gbà àkókò, mo fẹ́ kí ẹ bá mi kí àwọn aráalé ní dáadáa, kẹ́ lè bá mi dárúkọ yín fún wọn kí wọ́n lè mọ ẹni tí a ní lórí ètò lónìí.
Lẹ́ẹ̀kan sí, olóòtú, ẹ káalẹ́, ṣàlàáfíà lẹ wà?
Ẹ ra sà, ẹ káàbọ̀ sà.
Nílé lóko ní Nàìjíríà, ní every part of the world, ẹ káalẹ́ o. Ibi tí ẹ bá ti ń gbọ́ mi, ẹ káàsán, ẹ káàárọ̀. Orúkọ mi ni Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re National Youth Council worldwide.
Ó dáa, ẹ ṣeun sà.
Ìlú Èkó ni mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, má bínú pé mo fẹ́ gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ máa bá wa gbóhùn yẹn sókè díẹ̀, torí rà pé èmi ń gbọ́ yín dáadáa, èmi ń gbọ́ yín díẹ̀, ṣùgbọ́n ṣe káwọn yẹn má gbọ́ yín dáadáa, torí rà pé kíní yẹn wálẹ̀ díẹ̀. Àlejò ta ní lórí ètò lónìí, bí wọ́n ṣe sọ, àwọn ní Prince Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, ìyẹn leader and president of Afẹ́nifẹ́re Youth nationwide. Àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ni, I'm the national president of Afẹ́nifẹ́re National Youth Council.
Ok, ẹ ṣeun tí
The social political groups of the Yoruba wing. The youth wing. Yeah.
Ok, ẹ ṣé, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sórí ètò. A dúpẹ́ pé a pè yín sórí ètò lénìí, ẹ sì jẹ́ wa. Inú wa dùn gidi gan, inú wa dùn gidi gan, inú wa dùn gidi gan. Fún àǹfààní àwọn tí ò bá tí ì mọ̀ wọ́n, àbí tí ò bá mọ̀ wọ́n dáadáa bọ́n ṣe jẹ́, ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, bí ó lé lóṣù kan báyìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí òkìkí ẹ̀ kàn káàkiri gbogbo Nàìjíríà nípa wọn, tí wọ́n sọ pé leader kan o, leader Afẹ́nifẹ́re kan o, àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n gbé wọn pamọ́ láti gbowó lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kódà nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìbọn bà wọ́n. Bẹ́ẹ̀ ni ó bà wọ́n níbi tó dáa, ká má sọ nǹkan míì. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n lọ sílé ẹkùn, wọ́n jáde bọ̀ láyọ̀ àtàláfíà. Àwọn náà la tún rí lónìí. Ṣàṣàlọ̀pọ̀ èèyàn tó jẹ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé wọ́n tún lóore ọ̀fẹ́ láti máa bá wa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹlòmíì, wọ́n á gbé bẹ́ẹ̀, tán bá gbé bẹ́ẹ̀ tán, wọ́n á gba owó ìdíyelé tán béèrè, wọ́n á dẹ̀ tún dẹ́mi wọn légbodò.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé títí wọn ò rí bẹ́ẹ̀. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ti báyìí bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n gbé yín yẹn, níjọ́ tí wọ́n gbé yín, níjọ́ tí wọ́n gbé yín tí ẹ ṣe alábàápàdé àwọn ará bíi, kí ló, ibo lẹ wà, báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣé gan. Kí n tó tẹ̀síwájú nínú ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tó wà ní òkè òkun, ní diaspora tó sọ ní òyìnbó. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ìlàjẹ Worldwide Connect, àwọn ìlú mi, àwọn ọmọ Ogun Kingdom. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà pátápátá, dúpẹ́ lọ́wọ́ Barrister Wálé Odùṣọlá, Barrister, a lot of people, and also daddy mi Mr. Fatai ní UK àti gbogbo àwọn ọmọ Yorùbá Nation pátápátá. Also daddy wa Professor Akintoye, àtẹ̀yìn gan tí ẹ ń ṣe program lálẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín nígbà tí wọ́n gbà mí sílẹ̀, tí a yọ first ìbọn ní General Hospital ní Ìkàrẹ́, second ìbọn ta tún lọ yọ, ẹ̀yin gan ẹ sọwọ́ sí mi.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín Lórúkọ Jésù, àjọṣe wa ò ní bàjẹ́.
Ọlọ́run ní ló lọ́pẹ́. Láṣẹ Èdùmàrè.
Gẹ́gẹ́ bí ìbéèrè àmì àṣẹ àṣẹ, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, ọjọ́ 17th of February, ọjọ́ burúkú tẹ̀sùn gbomi mu ni ọjọ́ Ajé, Monday 17, tí mo ní meeting pẹ̀lú Abuja Chambers of Commerce ní Tuesday. So ó yẹ kí n lọ pẹ̀lú aero contractor by air, but fortunately network kan mo fẹ́ dárúkọ ní báńkì tí mò ń lọ àti network mo fẹ́ sanwó tó lọ, ó jẹ́ kí n lọ by road. Bí a dẹ̀ ṣe bẹ̀rẹ̀ àjò yẹn, ìrìnàjò yẹn wà very smoothly until tá a dé ìlú Ondo State, tí a kọjá Àkùngbá, Ìkàrẹ́, ìlú former minister Àgùnlóyè, ká tó dé ìlú kan tí wọ́n ń pè ní Àkùnmù Àkókó. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọ ìlú yẹn gan. Àwọn ọmọ ìlú yẹn, security initiative, wọ́n sọ̀rọ̀ sí mi, wọ́n pè mí, wọ́n dúró tì mí nígbà tá a lọ yọ second ìbọn. So ìlú yẹn, bí a ti kọjá Àmọ̀tẹ́kùn checking point, very close to Nigerian checking point, kò ju bí 3 minutes bí a ti kọjá ibẹ̀ yẹn ni a kàn rí àwọn jagun, àwọn àbàyéjẹ́ Fúlàní herdsmen tó ń jáde láti inú igbó. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí yìnbọn spread mọ́tò tí mo wà nínú ẹ̀, jeep, black jeep wà nínú ẹ̀. Ìbọn 19 ni wọ́n spray mọ́tò yẹn. Iwájú lèmi wà, mo kàn bẹ̀rẹ̀ mọ́lẹ̀ so that mo ní ìbọn yẹn bà mí lójú àbí lórí. Mo bẹ̀rẹ̀ mọ́lẹ̀, so ìbọn yẹn bá ara mọ́tò yẹn jáde sí mi ní ara tó wọ ìdí mi méjì. AK-47, ó wà lórí social media nígbà tí a yọ àfi everybody kó wọ̀n. A lè dárúkọ bí tí wọ́n ti yọ ìbọn yẹn ní Ìkàrẹ́ General Hospital.
Wọ́n lè verify, wọ́n lè confirm.
So wọ́n lè lọ síbẹ̀ kan lọ
Àwòrán yẹn ó wà lọ́wọ́ mi ta.
Fẹ́ ó wà lẹ́rú rẹ̀. So March 1st lọ́n release mi. Àwọn kí mo lò 12 days, ọjọ́ 12 láì jẹ láì mu. Ìbọn dẹ̀ wà nídìí mi, àdéhùn lójoojúmọ́. Àánú ni mo rí gbà, àánú tó kọ́ mọ̀ fẹ́nìkan. So that is why ló fún mi lórí ọ̀fẹ́ láti máa sọ̀rọ̀ fáwọn èèyàn, láti máa come out. A lot of people ni wọ́n jí gbé tí wọ́n ní orí ọ̀fẹ́ láti lè jáde sọ̀rọ̀, but èmi jáde so that a lè ní solution tá a pè ní ojútùú sí nǹkan tó ń jà wá nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni o.
Àwa wà fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá bí ààbò ọmọ Yorùbá bó ṣe wà.
A máa débẹ̀. A máa débẹ̀.
We are concerned about the territory of the Yorùbá land. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi kò lè ṣẹlẹ̀ sí anybody ní north, ní Borno àbí Katsina. Ọmọ Yorùbá ò ní access sí forest wọ, but àwọn tó jí mi gbé, Fúlàní herdsmen, ni wọ́n ní access sí gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá. So bọ́n ṣe jí wa gbé nìyẹn, bá ṣe wọnú igbó nìyẹn, tó jẹ́ pé ọjọ́ 12 ni mo lò pẹ̀lú àwọn ajínigbé Fúlàní herdsmen. Bí a dẹ̀ ṣe ń lọ pátápátá níbẹ̀, mo kó sí agbárí mi because ọ̀mọ̀wé ni mí, mo lọ school, mo kàwé, so mo ṣe dundee. So and ìkọsí àwọn òṣèlú sí mi àtàwọn kan tí wọ́n ti bá bèrè lọ́wọ́ mi, màá sọ síta because èmi ò bẹ̀rù anybody. Ọlọ́run nìkan ni mo bẹ̀rù tó ṣẹ̀dá mi, tó lè gbà mí lẹ́nu mi. Ẹni tí Ọlọ́run dá tó lè gba ẹ̀mí lọ́yìn, èmi ò bẹ̀rù anybody. I don't care whatever they are. Kò bá wọn kó jẹ́ governor, kò jẹ́, I don't care because level tí mo wà yìí, ara ń kan mí. Mentally mo wà okay, physically mo wà okay. Kíyàn wà nínú ìhámọ́ àwọn ajínigbé 12 days, everyday náà nà mí, torturing.
How many people ló ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n lè jáde wá sọ̀rọ̀ torí pé ẹ̀rù ń bà wọ́n? So and after tí wọ́n jí gbé, tí wọ́n fi mí sílẹ̀, wọ́n sì wá terrorize àwọn kan nílùú Àkúrẹ́, Àkúrẹ́ North. In fact, about 3 days ago, ọjọ́ kẹta báyìí ní àwọn kan ọmọ Ondo State student, wọ́n jáde láti wá protest against insecurity in our south, in Ondo State àti ní South West. About ibi tó ti jí mi gbé lọ́nà bí abẹ́ last week, wọ́n ṣe attack mọ́tò yìí, GIG, mọ́tò àwọn Ìgbò tó ń lọ sí Àbújá. Wọ́n ṣe attack mọ́tò kan ní ibẹ̀ yẹn gan. So a lot of them cannot speak out. So èmi ń sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó fẹ́ lọ síwájú Yorùbá, tó fẹ́ ààbò nílẹ̀ Yorùbá, táwọn bàbá wa, àwọn ìyá wa tó lọ sóko, tí yẹ pé ẹ wò nígbà yẹn, nígbà tó ṣẹlẹ̀ sí ìlú Sunday Igboho ní Ọ̀yọ́, tí máa yẹn wá láti lóyìnbó tó tó lò bí 20 years lamẹ́ríkà, tó dẹ̀ wá sí Nàìjíríà, kóun wá dá oko sílẹ̀, kó lè create iṣẹ́ fún àwọn ọmọ ìlú ẹ̀. Àwọn Fúlàní débẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n pa, wọ́n jí gbé, wọ́n gbó lọ máa yẹn, wọ́n tún pa máa yẹn.
Dr. Borobi.
Kí ni Yorùbá ṣe sí? Ṣèbí the same Fúlàní herdsmen ni wọ́n kó ìbọn láti Edo, láti Port Harcourt, tí wọ́n náà ń bọ̀ lẹ́dọ́, táwọn ọmọ Edo attack wọn, tí wọ́n pa wọ́n. Now ààrẹ Yorùbá Nàìjíríà ó ti jáde pé kó investigation wọn. Kí ló fà á tí wọn jáde kan sọ pé kí ọ̀jájú ní orí ọ̀dọ́ tó ń gbé àtàwọn kan nine nine, àwọn mẹ́sàn-án ni wọ́n kó ẹwà wọn jáde? Because we are trying to please some certain trap in this country. A fẹ́ tẹ̀ láti máa protect àwọn kan. Tó bá jẹ́ Yorùbá ní ọlọ́pàá agbófinró rí ìbọn lọ́wọ́ ẹ̀, my brother, àbí Ìgbò, àbí Yorùbá àbí Ìgbò ló lọ sí TV station tó lọ ń sọ pọ̀tọ̀pọ̀tọ̀ nípa anything, wọ́n á ti gbé. You understand? So we must balance the equation.
Ẹ ṣeun.
We are the same Nigerians and we must protect the interest of ourselves. So interest ilẹ̀ Yorùbá lèmi ń protect, ló fi jẹ́ kí n sọ̀rọ̀, because àwọn people yìí, nǹkan tí wọ́n sọ fún mi, wọ́n ti wà nílẹ̀ Yorùbá o.
Ẹ ṣeun sà.
Wọ́n ní pánsá òfura, wọ́n ní pánsá òfura, Àjà òfura.
Pàǹtà jáná.
I'm sorry, I don't know how to do àjà òfura. So we must be able to do this so that ilẹ̀ Yorùbá ó máa wà nílẹ̀, ó máa wà ní èsì bí pa Fáṣọ̀run ọmọ wọn nígbà yẹn náà pa nílẹ̀ ní Ọ̀rẹ́ l'Ákúrẹ́. Àwọn kan lọ síbẹ̀ torí interest òṣèlú tó fẹ́ di nǹkan kan Nàìjíríà. Wọ́n ní Fúlàní kan ló pa wọ́n. Nígbà tí àwọn agbófinró tó mú àwọn Fúlàní yẹn, wọ́n náà ń pa wọ́n, but àwọn ọmọ Yorùbá kan tó lọ síbẹ̀, wọ́n ní Fúlàní kan ló pa ọmọ pa Fáṣọ̀run ní Àkúrẹ́, nílùú Àkúrẹ́. Padà bàbá wa àgbà SSG, former SSG ní Nàìjíríà, Olú Fálaè, wọ́n kidnap ẹ̀. Nígbà tí bàbá Olú Fálaè ń give experience nǹkan táwọn là kọjá nígbà yẹn, èmi wò bí bàbá yẹn fi àfisọ sí ni ọ̀hún tí mo rí fúnra mi. Mo fẹsẹ̀ rìn, ojoojúmọ́ là ń rìn. Mo ti sẹ́ mo sẹ́lẹ̀ sí àná full step, bó ṣe ń rìn ojoojúmọ́ là ń rìn láì jẹ láì mu nínú igbó. Àwọn people yìí, they are fucking bastard. Wọ́n ti mọ oko wa jù wá lọ.
Ẹ ṣeun sà.
Yorùbá, dìde.
Ẹ ṣeun sà. Ẹ ṣé, ẹ ṣé. Àní irú ẹ̀mọ́ láṣẹ Elédùmarè. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ sí yín mọ́, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa náà láṣẹ Ọlọ́run. Now, ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, ó nídìí tí mo fi béèrè ìbéèrè yẹn. Mo fẹ́ kí àwọn èèyàn kẹ́kọ̀ọ́ kan lára ohun tó ṣẹlẹ̀ sí yín ni. Níjọ́ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, according to information kan tá a kọ́kọ́ gbọ́ wípé bóyá ẹ wà nínú mọ́tò kan, pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ make call kan or something. Ó dàbí pé kinní yẹn pẹ̀lú nǹkan tó ṣokùnfà nǹkan tó ṣẹlẹ̀. Mi mọ̀ bóyá information yẹn náà dé bóyá bó ṣe rí nìyẹn. Tó ibẹ̀ mo fẹ́ kẹ́ bá wa tọ́nà sí, torí káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ látara ẹ̀.
Ṣé rí, ó ṣe pàtàkì kíyàn máa ṣoore, kíyàn máa ṣoore. Oore dá gan. Ẹ mọ ibi tí àánú ti máa fọhùn. Ọlá oore tèmi ṣe ni mo fi rí àánú gbà.
Ẹ jọ ẹ má bínú sà, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má bínú.
Because nígbà tí
Mo mọ̀ pé ẹ rójú ẹni tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ mọ̀ bóyá ẹ ń gbọ́ wọn. Ẹ bá mi kọ́ tẹ́ bá ń gbóhùn wọn, ẹ jọ̀ọ́. Yàtọ̀ sóhùn tèmi tẹ́ ń gbọ́, ṣé ń gbóhùn àlejò mi náà? Ẹ bá mi comment síbẹ̀ yẹn tẹ́ ń wò wá ní Facebook. Ẹ máa bọ̀rọ̀ bọ̀ sà.
Ṣe rí, ó dáa kíyàn máa ṣoore. Oore dá ńgbà míì.
Àti ní gbogbo ìgbà ni.
Because oore tíyàn ń ṣe nígbà gbogbo, àwọn tíyàn ń ṣoore fún, ẹ mọ̀ bí ẹlẹ́dàá àwọn tó máa ṣoore fún máa kó yín yọ nínú wàhálà. Ó dẹ̀ dáa kíyàn súnmọ́ Ọlọ́run. Ṣé rí kan tó ṣẹlẹ̀ sí mi, ó jẹ́ n mọ̀ pé Ọlọ́run wà láàyè. Ọlọ́run Babalọ́lá tí mò ń sìn, Ọlọ́run Olúkọ̀yà tí mo gbójúlé, ó wà láàyè. Ẹ tó bá ń sin Ọlọ́run.
Tó bá jẹ́ ìṣẹ̀ṣe ló wọ́n ṣe ni àbí mùsùlùmí ni, ṣáà di Ọlọ́run yẹn di mú ṣinṣin, because ó jẹ́ kí n mọ̀ pé Ọlọ́run ṣe kí ni, ó wà láàyè. Ìdí tí ìdí òní, the reason why I say so, question tí ẹ bè lọ́wọ́ mi ni wípé ṣe nígbà tí a kúrò ní Èkó lọ́jọ́ yẹn, mo sọ fún pé mo fẹ́ lọ Bàyẹ̀ ni. Ìgbà tí mo dé Kétu ní toll gate tí mo ti rí mọ́tò, arábìnrin yìí bá wá, ó gbé ọmọ dání. Wọ́n ní à, wọ́n á ní kí mo ní ìbòlẹ̀ ń lọ, ó ní Àbújá lọ ní màá ní Àbújá náà, Àbújá ni mo lọ. Mo ní tó bá ti dago 7 tí n bá ti rí mọ́tò Àbújá, màá wọ GTB Bank, màá lè lọ ṣe, màá wọ bank láti lọ ṣe transaction bí mo ṣe lè dé, mo ṣe lè rí ticket rà. Ó ní ẹni sùúrù. Bí arábìnrin yẹn sọ̀rọ̀ yẹn, kò ju bí 3 minutes or 2 minutes ni mọ́tò yìí dé, ni mọ́tò yìí dé, mọ́tò yìí dẹ̀ ṣe dé. Bá ṣe wọ mọ́tò yìí nìyẹn. Gbà tí mọ́tò sọ oye báyìí ló máa san, mo ní mo bọ́lẹ̀. Mo ní ẹ̀ẹ́dẹ̀ wọlé sà, kájọ máa lọ, torí mo yẹn gbé ọmọ dání. From there, mo kàn ṣe wọ mọ́tò yẹn nìyẹn. Gbà tí a dé Ìbàdàn, a tún gbé ẹnìkan nìbàdàn, mo fẹ́ dárúkọ wọn. Àgbẹ̀ nìkan ní Ìtasín, ọ̀nà tó lọ sọ́nà Abẹ́òkúta yẹn, interchange. So gbà tá a dé ìlú akákọjá Àkúrẹ́, between Ọ̀gbẹ̀sẹ̀ sí Ọ̀wẹ̀, Ọ̀wọ̀, ọmọ woman yẹn wá ń bì, woman yẹn wá ń bì gan. Èmi ni mo tọ́jú ọmọ woman yẹn, tí mo ra omi, tí mo fún ọmọ woman yẹn, tí mo gbé jáde, tí mo bá aṣọ bíbí ọmọ yẹn ṣẹ́gẹ̀, mo bá aṣọ lára ọmọ yẹn. Àwa jọ ń sọ̀rọ̀ nípa Nàìjíríà, èmi àti dírẹ́bà àti other man tó wà lẹ́yìn tá a gbé nìbàdàn yẹn, ọ̀rọ̀ Nàìjíríà là ń sọ lọ. Other man tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lẹ́yìn mi, ìyẹn ń sọ Haúsá ni, kò ọmọ Kàbà ni, ó sọ Haúsá, ó mèkọ́. Bá ṣe wọlé, ó ti mèkọ́, ó mèkọ́ Haúsá, kò sọ Yorùbá, Haúsá ló sọ, ó ṣà ń mèkọ́ ọ̀tí tí a dé ìlú Àkùmù. Bá a ṣe fẹ́ wọ Àkùmù, mo ní dírẹ́bà, ibi tá a fẹ́ wọ̀ yìí, express yìí, ó máa sáré o.
Ẹ sọ bẹ́ẹ̀ fẹ́ nìyẹn.
Nígbà yìí, ọjọ́ kan tí mo wà, mo sọ fún dírẹ́bà yẹn níwájú Ọlọ́run, dírẹ́bà yẹn gan ń gbọ́ mi. Bàtà kí náà dírẹ́bà yẹn, wọ́n máa ń pè ní ìjọba, ìjọba máa ń pè ìyàwó ẹ̀, bá fẹ́ kọ̀, bá fẹ́ pè ìyàwó ẹ̀, ìjọba, ìjọba. Mo fi save nọ́mbà dírẹ́bà yẹn. Mo ní dírẹ́bà, ó máa sáré o. Ó ní kí n, ó ní ọ̀gá náà ìjọ. Ó sì sọ̀rọ̀ yẹn, kò ju 2 minutes ní àwọn pípọ̀ ṣe kí ni lọ́ yìnbọn. Gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run sọ fún mi kó something with ẹ̀mọ̀, ẹ̀mí mi sọ fún mi, spirit yẹn pé ẹ̀mọ̀ ọjọ́ nìyẹn kí tó kúrò lé gan àpẹtọ́ náà fún mi tí mo sọ fún ìyàwó mi pé gbàdúrà fún mi, ó anoint mi, àwọn ọmọ mi gbàdúrà fún mi, tí mo ṣe rí bí pé wọ́n ṣe nǹkan ìkẹyìn, but Ọlọ́run tí mò ń sìn àtòrí tí mò ń ṣe ló kó mi yọ. So bí kí ni ẹ̀yẹ ṣẹlẹ̀, mo kàn bẹ̀ mọ́lẹ̀ ni kí bọ̀ má lọ bà mí lórí. Driver, mo ní driver, turn back. Ó ní I can't turn o, that wọ́n ti yìnbọn sí táyà. Mo ní okay, o stop báyìí, stop. Ó ní everybody come down, come down, come down, come down, come down. Mo ní driver, ara mi tutù gan. Mo ní driver, be like say bullet don touch my nyash o. Mo ní na lie. Bá ṣe bọ́lẹ̀, wọ́n ṣe lead wa sínú igbó nìyẹn. So kì í ṣe bí á pé ẹnìkan ń pè abẹ́nìkan pè sábà bí ni Ọlọ́run mọ̀ mọ̀. Ọjọ́ yẹn, ó jẹ́ ọjọ́ tí mo lè gbàgbé, tí màá fi wọlé sùn, ọjọ́ tí mo lè gbàgbé, tí màá máa múre Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá ń jáde, ó yẹ kó máa fi ìrìnàjò ẹ̀ sọ́wọ́ Ọlọ́run kó tó kúrò nílé, because Ọlọ́run mọ̀ ń mọ̀ jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ bíá nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn tí ń kú Nàìjíríà ní South West, everywhere, táwọn èèyàn lè sọ, but ó mọ̀mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ sí, because mo ò rórí kí wọ́n máa jí mi gbé.
Ó lè ṣẹlẹ̀ sí yín.
Ṣe mo wọ̀n tẹ̀ rórí náà, mo orúkọ bẹ́ẹ̀ láyé mi rí ni. So ó nídìí, mo lè mọ̀ pé ìdí yẹn, lórúkọ Jésù, Ọlọ́run máa fìdí yẹn aṣíkíni á fi múlẹ̀.
Àfi Láṣẹ.
Èṣù àtẹ̀ṣẹ̀ kò ní gbà lọ́wọ́ mi, because kí n bá lè lo 12 days, ẹ̀rí ìbọn second time yẹn, kí n bá lè lo 12 days láhàámọ́ kidnapping, kidnapper, ìbọn AK-47 ó wà nídìí mi, láì jẹ, láì mu, kò sí jẹ, egbò yẹn dẹ̀ ń fẹ̀, àlò tetanus injection.
Àṣẹ. Láì mú. Nínú ìdí tó jẹ́ pé ìdí ní ara àwọn part body tó wà sensitive jù, ìdí ni.
Ọlọ́run mi, Kábíyèsí. The funny part, sir, ọjọ́ tí mo travel, sugar level mi 300 ni. Mo ti rí àgùn tí mò ń lò, tetanus ò dẹ̀ wọnú ẹ̀. 300, my sugar level is 300 nígbà tí mo, in fact, journey yẹn gan, mo risk ẹ̀ ni, because kò yẹ kí n lọ, because mo wà desperate fún meeting tí mo fẹ́ lọ ṣe, torí mo ń lọ fún business meeting ni, and I was there.
300.
Títí ẹ tí màá fi sùn, màá sin Jésù yìí o, màá sin kan tí mo mọ̀, because àwọn ẹni tó yẹ pé wọ́n sọ millions tó dẹ̀ tún pa nígbà tó sanwó.
Ẹ ṣeun. Ẹ ṣeun sir, ẹ ṣeun, Prince. Ah, ẹ̀yin èèyàn wa, mo lérò pé ẹ ń gbádùn ètò yìí lọ́wọ́lọ́wọ́. Tẹ́ bá ń gbádùn ètò yìí, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like ẹ, ẹ bá wa like ẹ, ẹ bá wa pín ètò yìí. Prince tẹ́ ń wò yìí, tó bá sọ pé ẹni Ọlọ́run ò pa, kò sẹ́dá tó lè pa. Àwọn ẹni tẹ́ àwọn gangan náà lẹ̀ ń wò wájú yìí, torí ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti lose hope jù pẹ̀lú àwọn videos tí à ń rí. Ẹlòmíì ti lose hope pé, ah, ẹni yìí, ẹni yìí. Ẹlòmíì gan sọ pé ẹ tán bá mo rí àwọn program táwọn kan ṣe, àwọn tó ń pè wọlé síbẹ̀, nǹkan tẹ́lòmíì sọ, ẹ tán bá fún wọn lówó, kí là àrídájú pé tán bá fún wọn lówó yẹn, wọ́n máa padà fẹ́ ní gan lè láyà àtàláfíà kíní kan kíní kan. Now, èmi ń sọ́ngbà yẹn pé ó dìgbà tẹ́ ẹ bá jáde kí n tó mọ ohun tá a máa sọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn. Ṣùgbọ́n mo wá padà rí wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó nídìí tọ́lọ́run fi jẹ́ kó ṣẹlẹ̀, torí tí ò bá ṣẹlẹ̀, àwọn information kan wà tẹ́ ẹ ní lọ́wọ́ tẹ́ ẹ sọ ńgbà tẹ́ ẹ jáde, tẹ́ ẹ ṣe press release nígbà yẹn. Mo wá ní abájọ náà, mo sọ bẹ́ẹ̀ pé ó ní ìdí tọ́lọ́run fi jẹ́ kí nǹkan yìí ṣẹlẹ̀, because àwọn nǹkan, ọ̀pọ̀ nǹkan tó ṣe tẹ́ ẹ sọ ńjọ́ yẹn, ara àwọn tó ti ń sọ náà tẹ́lẹ̀, irú ààrẹ Gani Adams, wọ́n sọ bí some 3 years ago pé àwọn ará bíi ti wọ́n ti sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá, but a lot of ọmọ Yorùbá ò jí, ọkàn wọn ò lọ síbẹ̀ mọ́. Ẹ mọ̀ àti nǹkan táwọn arábì máa ń ṣe ni pé wọ́n máa ń bá wa jà bí eku ni. Kí leku máa ń ṣe? Tẹ́ku bá fẹ́ jẹ yín, á máa jẹ yín, á máa fàtẹ́gùn sí yín. Tó bá ti jà yín díẹ̀, wọ́n á tún sinmi díẹ̀, ẹ̀ tún ti relax díẹ̀. Before you know it, wọ́n á tún strike again. So now, ìgbà tó bá ti sinmi yẹn, ẹ rò pé bóyá kò sí nǹkan tó ṣẹlẹ̀ mọ́ ni. Nítorí tó bá tún wọn máa wá strike again báyìí, ẹ tún wò pé àwọn arábì wọ́n ṣì wà nítòsí. Bó ṣe ń ṣe fún wa láti bí ọdún mélòó nìyẹn. Now, ibi tí ọ̀rọ̀ dé ń sìn nílẹ̀ Yorùbá, kí lẹ̀yin rò pé ibi tí ọ̀rọ̀ insecurity, ọ̀rọ̀ ààbò tó wà nílẹ̀ Yorùbá, kí lẹ rò pé ó yẹ kí àwọn ọmọ Yorùbá ṣe? Kí lẹ rò pé ó yẹ kí ìjọba ṣe on as a government? Ṣé ẹ rò pé àwọn aráàlú ni kó dáàbò bo ara wọn ni, àbí ìjọba lẹ rò pé ó yẹ kó dáàbò bo aráàlú, àbí kí lẹ rò pé ó yẹ kọ́mọ Yorùbá ṣe in general pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí?
Ẹ ṣé gan-an, olóòtú. Ọlọ́run á tún ti ń ṣe lórúkọ Jésù.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ Yorùbá, Gani Adams ti sọ, ó ní Yorùbá, ọgbọ́n àti òye lèèyàn fi bá wọn ń lò. Yorùbá, Yorùbá dìídì, Yorùbá, ìran Yorùbá lágbára gan. Ẹ wo bí Yorùbá ló máa ní kó lè wá kó wá jà. Yorùbá, I don't want to go fẹ́ mọ̀. Yorùbá lágbára gan. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Edo State, táwọn ọmọ Edo tó náà kan kó ìbọn something like that.
Bí lánàá bí jẹta.
Tó bá jẹ́ Yorùbá ní kinní yẹn ṣẹlẹ̀ sí, Yorùbá Oǹdó ó máa tákù Yorùbá Èkó, Yorùbá Èkó ó máa tákù Yorùbá Ọ̀yọ́, Yorùbá Ọ̀yọ́ ó máa tákù Yorùbá Ọ̀ṣun, Yorùbá Ọ̀ṣun ó máa tákù Yorùbá Èkìtì, Yorùbá Èkìtì ó máa tákù Yorùbá Ìlọrin, Yorùbá Ìlọrin ó máa tákù Yorùbá Ògùn. Ẹnu wa ò tí ì kò. Ó dìgbà tẹnu wa bá kò, tá bá fi ọ̀kan ṣọ̀kan. Ṣe rí, ìfẹ́ ti sọnù nílẹ̀ Yorùbá. Nígbà tí ọba méjì, mo fẹ́ dárúkọ wọn, ọba méjì nílùú kan tó bá ń sọ̀rọ̀ síra wọn, ìwọ bí ìwọ, èmi ni mo help ẹ tó fi dá léfà, ọba tó jẹ́ pé wọ́n respect nílẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ń drag ra lórí social media, lórí newspaper kílẹ̀. It is unfortunate àti lost heritage wa, and à ń protect ibi tá a ti ń jẹ ju àlàáfíà bù àti ara wa lọ. Ẹ jẹ́ kí n fi lè ṣe sample kí tó wá sí nǹkan tí Yorùbá máa ṣe. Àwọn Afẹ́nifẹ́re tó ti wà tipẹ́, bàbá Awólọ́wọ̀ ló dá Afẹ́nifẹ́re sílẹ̀. Afẹ́nifẹ́re orúkọ Yorùbá ni. Kò sí anybody tó lè ní kí n má jẹ́ orúkọ Yorùbá. Nígbà tí mò ń sọmọ àlè, ọmọ Olúgbò of Ugbo Kingdom ni mí. In fact, ìran mi ló nílẹ̀ Yorùbá gan. Tá bá ní ká máa pìtàn, mo fẹ́ lọ síbẹ̀. Ìran mi, Àlàó Àlàó níran Yorùbá. Nígbà táwọn bàbá yẹn, tó bá jẹ́ ọmọ ọ̀nà kidnap ni, àbí ìran wọn, àbí ẹbí wọn, will they go to social media or press pé àwọn ọmọ ìjà gbin rí o, kíkan kìnìkan? Because they are so wicked. Wọn ò ní bẹ̀rẹ̀ Ọlọ́run.
Òṣèlú àtàtẹnujẹ wọn ló gbé wọn débi tí wọ́n dẹ̀ ẹ̀mí gan lára wọn náà gan ayé wọn gan ní ìtumọ̀. I'm without no respect regard to anybody, because ìmọ̀ ọmọkan tí mo là kọjá. The Bible say the kingdom of God suffer violence, violent Take it by force.
Violent take it by force.
Ìjọba Ọlọ́run ṣe àfi àtagbára wọ̀. Àwọn tó bá lágbára, tó bá ní agbára ṣe ló máa fi agbára wọ̀.
Wọ́n fipá gbà á.
Àwọn bàbá Afẹ́nifẹ́re, wọ́n ti disappoint wa nígbà tí wọ́n bá mi drag tó yẹ kó bá mi drag. Wọ́n kidnap ọmọ èèyàn, kì í ṣe ẹran kidnap, kì í ṣe ewúrẹ́. Ẹni pé ẹ̀ mọ̀ mí rí, èmi náà dẹ̀ mọ̀ ọ́n rí. Àjọṣe Afẹ́nifẹ́re Youth Council, àbá bàbá rẹ̀ ṣe wọ́n wà lọ́dọ̀ tiwọn.
Ẹ ní sùúrù, ẹ má bínú.
Ẹ má bọ̀, ẹ má bọ̀ sà, ẹ má bọ̀, ẹ mọ̀ ibi tí mo lọ. Àjọṣe wà ní Eze, wọ́n ní youth wing. Arẹwà, wọ́n ní youth wing. Ìjọ youth wing, Ìjọ youth council, wọ́n ní youth wing. Middle Belt, wọ́n ní youth wing.
Wọ́n náà ní youth wing.
Kí ló fà á tó ń fẹ́ kí Yorùbá ní Afẹ́nifẹ́re youth wing? Torí àtẹnujẹ every 4 4 years tí wọ́n ń gbà owó ránṣẹ́ endorsement. Àwa ti dá Afẹ́nifẹ́re sílẹ̀, mo àdẹ̀dá ńlẹ̀, àdá ńlẹ̀, a consult àwọn ọba, àwọn leader Yorùbá tó jẹ́ wọ́n tó ń protect interest Yorùbá ká tó jáde. Mo dẹ̀ gbó lọ́wọ́ rí, mo lọ bá mo bá wọn ṣe, mo gbọ́dọ̀ lọ́wọ́ rí. Afẹ́nifẹ́re ọ̀dọ́ is different from those baba. We are different. Ẹ bèrè lọ́wọ́ arín, níbo ni Afẹ́nifẹ́re house wà nílẹ̀ Yorùbá? Tí ẹ bá dé Kaduna, ẹ rí Arewa House. Tí ẹ bá dé Ìjọ Nation, ẹ rí Ìjọ Youth Congress house ní Bayelsa. Tí ẹ bá dé Enugu, ẹ rí Arewa House ní Enugu. Àwa Afẹ́nifẹ́re youth, before the end of this year, a máa commission Afẹ́ni Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ House, Afẹ́nifẹ́re House nìbàdàn. Àti nkọlọ́wọ́, àti nkọlọ́wọ́. Ẹ bèrè lọ́wọ́ bàbá yẹn láti 1953, ibo ni Afẹ́nifẹ́re House wà? Ilé ọlọ́dún ṣe meeting every year. So èmi àti wọn tó ń bá sọ social media, a máa drag wọn àti mí ni wọn gan. Afẹ́nifẹ́re Youth Council àti wá stay. Interest of the Yorùbá is our first priority. Ààbò Yorùbá, ìtẹ̀síwájú Yorùbá in terms of youth empowerment, in terms of healthcare, in terms of infrastructure development. These are our priority that we are fighting for Yorùbás. Ààrẹ dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Tinubu, ó ti bá a sign South West Development Commission into law now. Díẹ̀díẹ̀ àgbára wa kò nínú okùnrin tó a fẹ́ra wa sí, because I need to clarify this, because tó bá jẹ́ ọmọ wọn ni wọ́n kọ́ kidnap, àbí ẹbí wọn, àbí ara wọn tọ́jọ́ ń jẹ tọ́jọ́ ń mú, we dey go to press torí àtẹnujẹ wọn. Afẹ́nifẹ́re Youth Council is the apex youth of Yorùbá Kingdom, and ìmọ̀dẹ̀ fẹ́ra mi síbẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ. Wọ́n yàn mí síbẹ̀ ni. Tí àsìkò tòmí bá tán, màá jáde, màá lọ, àáfẹ́ni mi síbẹ̀ tó máa continue bọ́. Kásìkò mi tèmi tó tán, kí ọdún yìí tó parí, a máa make sure pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ House, Afẹ́nifẹ́re House Youth Wing in Ìbàdàn, a commission. Ká tó make any decision, every coalition must go to Afẹ́nifẹ́re House láti make decision nípa Yorùbá. Ẹ lọ sí Kaduna State, Arewa House wà níbẹ̀. If ẹ wo last election yẹn, nígbà tí Yorùbá busy, Afẹ́nifẹ́re busy, wọ́n endorse orí Arewa ń ṣe kí ni wọ́n ń pe ọ different candidate kí wọ́n máa sọ̀rọ̀ tó fi ṣe fún Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Haúsá. Now ní dan where I'm now going now, ibi tí ó yẹ kí Yorùbá ọ̀ǹtí tí gbogbo ọba Yorùbá, kábíyèsí Yorùbá, ilẹ̀ Yorùbá tó bá fi interest wọn aside, gbogbo òṣèlú, ká jọ come together, ká jọ sọ nípa ìtẹ̀síwájú Yorùbá, bí Oǹdó ṣe máa nílẹ̀ tẹ̀síwájú, bí Ìbàdàn tó jẹ́ central, bí Èkó. Ìtẹ̀síwájú yẹn wà very important, which is above everybody interest. Tí a bá ṣe, a lè jọ ṣọ̀kan. Ẹ wo Edo State, àwọn Fúlàní tí wọ́n ní wọ́n pa, tí wọ́n ní wọ́n rí ìbọn lọ́wọ́, ṣé wọ́n lè rí ìbọn lọ́wọ́ Yorùbá tí DSS ò ní gbé wọn? Ṣèbí 3 weeks ago, ẹnìkan ọmọ àwọn Fúlàní, ó lọ sórí tẹlifíṣàn, ó lọ ń threat àwọn èèyàn. Can Yorùbá go to television and threat somebody?
Láíláí.
Can anybody do that? So we must speak in one voice. Ibi tí mo ti mọ̀ pé ìran Yorùbá àti lùzẹ̀ wọ́n ti tí Ọlọ́run bá bá wa tó nìkan ni. Nígbà tí wọ́n ti ń gbé second to the command nílé Ifẹ̀, tí wọ́n ti tì mọ́lé nígbà yẹn ní DSS láyé Buhari, wọ́n ti bàbá ọba yẹn mọ́lé more than one years kó tó release ẹ̀, torí pé wọ́n jọ ní gbóhùn sí omi òtó concerning to particular community ní Ifẹ̀. So until the Yorùbás come together, pàápàá jùlọ àwọn governor wa, ó kàn ṣe ní láàánú pé arákùnrin Akérédolú, I mean, a very courageous man, a man of action, a man of diligently, a man that may so rest in peace, a man That will find favour before God, a man that God will bless generation. Nígbà tí àwọn bá tó ń dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, Afẹ́nifẹ́re ọ̀dọ́ àgbà yìí náà, ọ̀dọ́ Afẹ́nifẹ́re youth wing náà, àrọ́lá fún Akérédolú ní award gẹ́gẹ́ bí governor tó ṣe kánjíá when it comes to security of the Southwest. Ká ní Akérédolú wà láyé ni, nǹkan tó ṣẹlẹ̀ sí mi, gbogbo Àmọ̀tẹ́kùn tó wà nílẹ̀ Southwest, tó wà lẹ́kọ̀ọ́, tó wà lógùn, tó wà lọ́ṣun, tó wà lẹ́kìtì, tó wà lọ́yọ̀ọ́, tó wà gbogbo pátá, ó máa ọ̀dà wọn sínú igbó yẹn ni. Ẹ wá àwọn ọmọ èmi kọ́ ẹni tí wọ́n jí gbé ọjà jù ní o, àtàwọn mẹ́jọ tó kù, ẹ wá wọn kàn. Mo mọ̀ pé Akérédolú lè ṣe bọ̀, torí pé mo sì ní ọmọ ẹgbẹ́ wọn. Ẹ mọ̀, lórúkọ Jésù, we will not fall a victim of circumstances, because tí ilẹ̀ Nàìjíríà, I pray Nigeria will not happen to every one of us, because tó bá ṣẹlẹ̀, àwọn gómìnà wa, wọn máa kí ẹ̀. Tí wọ́n bá kí ẹ̀, ààbò ló ṣe pàtàkì jù nílẹ̀ Yorùbá. Ẹ wò nígbà yẹn táwọn ọmọ Àkúrẹ́ tí wọ́n protest tó lọ sí Alágbàká, gómìnà máa jáde sí wọn, Àmọ̀tẹ́kùn commander ló jáde, commissioner jáde of police àti deputy governor. Gbọ́dọ̀ governor wà.
Ẹ ṣeun, ẹ ṣeun sir.
Àdúrà mi ni pé kọ́lọ́run kó fún ọ lórí ọ̀fẹ́ àti ọgbọ́n àti òye kánjọ fún ṣọ̀kan láti lè dáàbò bo
Àmín, àṣẹ. Ẹ ṣé, ẹ ṣeun sir. Ìbéèrè kan tí mo fẹ́ béèrè, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ààrẹ ọ̀dọ́ Afẹ́nifẹ́re ní gbogbo Nàìjíríà nílẹ̀ Yorùbá, mo fẹ́ béèrè pé kí ni Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Afẹ́nifẹ́re gangan, kí ni wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá gangan? Iṣẹ́ kí ni ojúṣe wọn gẹ́gẹ́ bí ẹ̀yin, gẹ́gẹ́ bí ààrẹ? Àwọn ètò wo lẹ máa ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, àbí bóyá fún Nàìjíríà pàápàá náà, àbí fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá? Kí ni nǹkan tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re wà fún, pàápàá wing ti youth tọ̀dọ̀ ti yín? Kí ni nǹkan tí yẹ wà fún sà?
Gẹ́gẹ́ bí ṣiṣẹ́ ẹ ṣe gan ṣe rí, aims and objective of the Afẹ́nifẹ́re, wọ́n ní òrìṣà tí wọ́n bá fi wọ́n Òrìṣà máa ṣe kí ni?
Tó máa ń parun ni.
Ó máa parun. Ṣe rí, a ti observe Afẹ́nifẹ́re tí ó ti wà láti bí 50 years ago. Kí ni nǹkan tó ti ṣe nílẹ̀ Yorùbá? What have they done in respect of the development of the Yorùbá land, particularly when it comes to youth empowerment? A lè fún ìjọba, you can't leave it to the government alone. Government have a responsibility to protect life and property, but we gẹ́gẹ́ bí citizen, a ní ẹ̀tọ́ láti ran ìjọba lọ́wọ́. And gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, first pàtí a dá Afẹ́nifẹ́re sílẹ̀ about 7 years, 5, 7 years ago, the first empowerment tá a ṣe ni wípé I empower about 700 youth ní National Stadium ní Teslim Balógun ní Èkó. We empower Yorùbá youth láti Oǹdó, láti Ọ̀yọ́, láti Èkìtì, láti a kọ́ àwọn youth yẹn, a train wọn fún different things. Ọ̀pọ̀ kan ṣe ni pé bí i 3 years ago, ààrẹ tó lè sponsor wa, but láàrin ara wa, à ń dá owó láti lè ṣe ìwọ̀nba tí a lè ṣe. Ìdí tí a fi dá ẹgbẹ́ ààrẹ ẹgbẹ́ Afẹ́nifẹ́re Youth Wing sílẹ̀ ni pé a ti wò after due consultation, a ti wò gbogbo àwọn ẹ̀yà tó kù, wọ́n ní youth wing, kí ló ń fà á tí Yorùbá
tí ò ní?
A dẹ̀ consult àwọn ọba tó jẹ́ first class nílẹ̀ Yorùbá, bàbá Síjú Adékòtò. I will consult all the kings. Wọ́n dẹ̀ fún wa láṣẹ láti go ahead. So our primary objective is the development of Yorùbá land. We talk about infrastructure, we talk about job creation, we talk about protecting sons and daughters of Yorùbá, we talk about celebrating sons and Yorùbá who are doing well. Bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi, tí ò bá ṣẹlẹ̀, ẹ lè mọ̀ mí nà. A lot of them tí àti ìgbà tó ń gbé Sunday Igboho ń gbà yẹn, ẹgbẹ́ Afẹ́nifẹ́re youth ajáde a condemn ẹ̀. Ó kù díẹ̀ káàtó tó bá fọba jẹ o, abayín yọ o, ẹ kú òye o. Ẹ mọ̀, ọba tó bá wàjà, tó bá ti dé age 11, ah, ẹ mọ̀, all those stuff, we come out and celebrate life and sons and daughters ọmọ Yorùbá tí wọ́n ṣe dáadáa in terms of various industry, we celebrate them. Gẹ́gẹ́ bí a sọ lẹ́kọ̀ọ́ yìí pé first governor tí wọ́n kọ́ gba award nílẹ̀ Yorùbá nígbà tá a dá ẹgbẹ́ sílẹ̀ ní olóògbé Akérédolú, kọ́lọ́n kó bá fọ̀rọ̀ kẹ́. Governor téèyàn ń tọrọ kó jẹ́ governor, tí bàbá yẹn bá jẹ́, tá bá ní bàbá yẹn bí governor mẹ́fà nílẹ̀ Yorùbá, mo nígbàgbọ́ pé Yorùbá ti gba òmìnira nínú òkèrè tí a wà. Ẹ wò nígbà yẹn, nígbà tó ń dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, when it come to forest láti protect oko wa, bàbá yẹn tún jáde, ó kó Buhari lójú, ó kàn fọ́ Buhari. Kò ń jẹ́ bàbá tó yẹ pé àtẹnujẹ ni, ó lọ́kàn, is a courageous man. Àwọn governor tánilẹ̀ Yorùbá.
Wọ́n ń gbìyànjú wọn náà, but wọ́n ní láti put more effort láti make sure pé primary assignment wọn láti protect life, ààbò ilẹ̀ Yorùbá. Nǹkan táwa ń ṣe gẹ́gẹ́ bí Afẹ́nifẹ́re yìí ju pé à ń gbìyànjú tiwa láti gbé àṣà wa lárugẹ, láti protect ilẹ̀ Yorùbá, láti do the right thing at the right time. So and to let Nigeria know that we are here now. Government tó wà nílẹ̀ yìí sìn, gẹ́gẹ́ bí ààrẹ bàbá wa Tinubu, wọ́n mọ̀ tó bá ṣe kan tó dáa, à á sọ. Tó bá kùn díẹ̀ káàtó, bàbá, nǹkan tẹ́ ṣe kùn díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ojú náà àti àgbà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ lè bá wa ṣe àtúnṣe. Kò yé yín? Ọdún 8 tí Buhari lò yẹn, ìjẹ́ ẹ rí Haúsá tó condemn Buhari? Ìjẹ́ ẹ rí Fúlàní tó condemn Buhari? Ó dáa, kò dáa o, ọmọ wọn ni. Yes, ọmọ alẹ́lẹ́yìn náà, ẹ jẹ́ ká ṣe kí ni, we must be able to correct in other good ọ̀nà. Mo sọ lẹ́ẹ̀kan pé nígbà tó ń dá South West Development Commission sílẹ̀, àwọn Afẹ́nifẹ́re youth ló kọ́ ṣe kí ni, ló kọ́ send message wọn. Nígbà tí mo jáde, a dẹ̀ fún ní suggestion tí a pè security advice kan tí wọ́n lè ṣe láti lè dáàbò bo ilẹ̀ Yorùbá. We send the letter, the letter is there. I to send ẹ̀ sí àwọn governors. I believe pé by God grace, before the end of next week, bí ẹ ká máa gbèsè látọ̀dọ̀ wọn, we can be able to see that àjòkó ètò kí la lè ṣe. Ìkan tí mo ní lọ́wọ́, in fact, mo lè sọ tán, but ìkan tó dẹ̀ fa ni pé a lot of people ni wọ́n ti kidnap tí wọ́n ní àǹfààní láti lè sọ̀rọ̀. Èmi kan tí mo kìlà kọjá, mo bẹ̀rù kú mọ́ o. Ọlọ́run nìkan ló lè pa èmi. Jésù Ọlọ́run nìkan ló lè pa èmi. Màá sọ òtítọ́ so that innocent Yorùbá àti Nàìjíríà wọn ní kó sínú pàǹpá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ìyẹn náà ló máa mú ìbéèrè tí mo fẹ́ béèrè wá. Ọ̀rọ̀ tẹ́ sọ gbẹ̀yìn yìí ló máa mú ìbéèrè tí mo fẹ́ béèrè yìí wá. Ibi tí ọ̀rọ̀ dé yìí, nígbà tí ẹ wà ní ọwọ́ àwọn ará bíi, ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ àbí èròǹgbà táwọn ará bíi ní tí wọ́n fi ń ṣe ohun tí wọ́n ń ṣe yìí? Kí ni wọ́n sọ pé ó fà á tán fi ń ṣe nǹkan tó ń ṣe yìí? Ṣé wọ́n sì ní plan bóyá tó tún ju nǹkan tá à ń rí yìí lọ ẹ, àbí bóyá ẹnìkan ló ṣẹ̀ wọ́n, bóyá àwọn ọba wa ló ṣẹ̀ wọ́n ni, bóyá àwọn aráàlú ló ṣẹ̀ wọ́n ni? Kí ni ẹ rò pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kí ni ẹ rò pé ó ṣokùnfà á, so ọmọ Yorùbá lè mọ bá ṣe máa prepare against it?
Ṣé nǹkan mẹ́ta tí wọ́n sọ fún mi, màá sọ kan náà tó kù torí sọ security reason. Wọ́n bá pè wá, à sọ fún wọn. The first one ni pé àwọn kábíyèsí àti baálẹ̀ wa kan lọ tú àwọn ṣe.
Àwọn kábíyèsí àti baálẹ̀ wa kan tún àwọn ṣe.
Àti baálẹ̀ wa kọ́ má torí àtẹnujẹ kọ́ kógun jàlú, má torí àtẹnujẹ kọ́ máa pa innocent àwọn ọmọ tó lẹ́sẹ̀ lọ́rùn, because nígbà tí mo wà ń bẹ̀ yẹn, wọ́n mú mi lọ síbi tí wọ́n sin arábìnrin kan sí, arábìnrin ọmọ Yorùbá Wọ́n nígbà tí wọ́n jí arábìnrin ẹ̀ nínú igbó, nígbà tí wọ́n jí arábìnrin yẹn gbé, kó tó jí gbé bí abi one month, wọ́n ní wípé nígbà tó ń lọ nínú igbó, because ojoojúmọ́ là ń rìn nínú igbó, kò sóúnjẹ, kò sí nǹkan kan, wọ́n ní ejò bu arábìnrin yẹn jẹ.
tí wọ́n sin sí.
Nígbà tó máa di ọjọ́ kejì, ejò yẹn ti òjé ti bojú ẹ̀. Ìgbà tó máa di bá aago 11, arábìnrin yẹn kú, wọ́n dẹ̀ sin sínú igbó. Excuse me, ẹbí ẹ̀ wọ́n ti máa wá wọn mọ̀ pé wọ́n ti sin sínú igbó. Kò yé yín? So àwọn Yorùbá wa, àwọn kábíyèsí wa àtàwọn ọba wa, ẹ lọ tó wà yín ṣe o. Ẹ wo nísìnyí, àwọn Yorùbá kan torí ẹ̀sìn àbá. Nígbà tí mo dàgbà sọ́wọ́ bàbá tó bí mi gẹ́gẹ́ bí ọmọọba, tí Yorùbá bá, tí kábíyèsí bá jí níbẹ̀ àti baálẹ̀, wọ́n máa ń pe ifá, ẹ wọ́n máa pe abọ rẹ̀, ẹ wá bọ ifá. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní òní, ifá máa sọ, ẹ lọ ra iṣu mẹ́ta o, ẹ lọ bọ báyìí báyìí o. Bọ̀ nísìnyí, táwọn kábíyèsí wa bá jí láàárọ̀, kí ló ń kọ́ ń ṣe? Wọ́n á kọ́ pe governor àbí senator, councillor, wọ́n kọ́ ń pe business. Wọ́n ti fi àṣà àṣìṣe wa, wọ́n ti fi sílẹ̀, wọ́n ti fi religion tó ń pè lẹ́sìn, wọ́n ti fi kó wa lómi ọbẹ̀ jẹ. Èmi ti rí òtítọ́ ọ̀rọ̀. Ọlọ́run tí mò ń sìn, mo nígbàgbọ́ Ọlọ́run tí mò ń sìn. Ohun tó bá ń ṣiṣẹ́ ṣe dì í mú. Kò yé yín now? Torí ọ̀rọ̀ àtẹnujẹ wọn, torí náà wọ́n fẹ́ gbé ṣàríà wá sí ṣàríà law wá sílẹ̀ Yorùbá. Wọ́n rọjọ́ ọ̀la ọ̀tún kan tó fẹ́ jẹ lónìí kò jẹ́ kán lè sọ òtítọ́. Àwọn ọba wa àti kábíyèsí wa àtàwọn baálẹ̀, ẹ lọ tún wà yín ṣe o, torí kí ni àtẹnujẹ yín ó kógun ja ilẹ̀ Yorùbá o.
Ẹ ṣeun sà, ẹ ṣeun, ẹ ṣe. A máa mi mo sọ tẹ́lẹ̀ pé mi fẹ́ kí ètò yìí pẹ́, mi fẹ́ kó gùn jù torí àwọn tó máa tún wò àti torí àwọn tó ń wà lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà.
Bàbá, láti bí ọdún 4 sí 5, àwọn èèyàn kan táwa jẹ́ ìkan nínú wọn, a sọ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, a lè dáwọ́ ẹ̀ dúró. Ebi ń pa àwọn èèyàn lù ní, a lè solution wà sí, because some 40, 50 years ago, bílẹ̀ Yorùbá ṣe rí kọ́ ló ṣe wà yìí. Ebi tó máa sọ pé àwọn èèyàn pé ebi ń pààyàn, kò ń ṣe bí tó mọ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kẹ́ tó lè rí family nílẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n á ní wọn ò lè jẹ oúnjẹ mẹ́ta lójúmọ́ some 40, 50 years ago, ó máa difficult. Ìgbà táwa gan ṣì ń gbọ́njú bọ̀, ẹ lè rọ́mọ Yorùbá kan kan wá sọ pé eléyìí ọmọ Yorùbá ni, wájú ní báárà, kẹwàá rọ́mọ Yorùbá kó wá lóun gbégbá báárà káàkiri. Àwọn Fúlàní, àwọn kí lórúkọ ẹ̀ la máa ń rí tó máa ń wá sí ọ̀dọ̀ wa. Ẹ mọ̀ wọ́n gbà yẹn, tó máa ń dirun, táwọn obìnrin wọn máa ń dirun wọn tí wọ́n máa ń gùn kan báyìí, wọ́n á gbé àwọn ọmọ wọn síwájú pẹ̀lú àpò báyìí. Àwọn tá a máa ń rí gbà yẹn nìyẹn tó ń tọrọ bára gbà yẹn, tó túmọ̀ sí pé ní ilẹ̀ wa nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, even some 20 years ago, some 20, 30 years ago, bó ṣe rí kọ́ lélẹ́yìí. Now, àwa kan wá sọ wípé a lè fòpin sí kinní, because bó ṣe yí àwa sí, bá ṣe rí sí ni wípé ara ohun tó fà á tí Nàìjíríà fi rí bó ṣe rí lénìí, tó fi jẹ́ pé olóṣèlú wọn ò náání aráàlú, tó fi jẹ́ pé gbogbo aburú tó bá wù kó ṣẹlẹ̀, ìjọba ò, most of the time ìjọba ò kí ẹ̀ nípa ẹ̀. Òun ni wípé ìwé òfin tí Nàìjíríà ń lò, ìwé òfin tí ò ṣàǹfààní fáráàlú ni. Majority of the constitution in Nigeria, àwọn olóṣèlú ló support. Constitution tó yẹ pé ó support injustice ní Nàìjíríà ń lò. In fact, nínú èmi ò mọ ìlú náà láyé tó yẹ pé nínú democratic system of government, wọ́n wá náà ń lo militarization, I mean, militarized constitution, because military constitution là ń lò nínú democratic system of government. Now, how do we want that kind of constitution to favour the people? Ìyẹn ìkíní. Ẹlẹ́kejì bẹ́ẹ̀ ni wípé àwọn tó yẹ kí àwọn tí wọ́n wà nídìí òfin tó ń ṣòfin, òfin yẹn àwọn ló ṣàǹfààní fún. Nítorí pé òfin yẹn wọ́n ṣàǹfààní fún wọn, wọ́n kọ̀ láti yí òfin yẹn padà. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, bí wọ́n bá yí òfin Nàìjíríà padà, ayé Nàìjíríà ò lè dáa. Now, àwọn wá wò pé tó o bá nílè yí òfin padà, tó o bá lè tún òfin Nàìjíríà kọ dé lọ́nà tó máa fi gbà ran aráàlú lọ́rùn, because gbogbo ìlú láyé, some of these people tẹ́ ń wò tó ń di ajínigbé lénìí, some of them some 10 years ago, some of them never had dream of it. Some of them ò lálàá níjọ́ kan pé àwọn náà máa wá di ẹni tó máa gbébọn, tó máa lóun lọ ń káyàn mọ́lé, àbí máa gbéyàn bọ́lẹ̀ nu mọ́tò rí. Wọn lálàá ẹ̀. Bí nǹkan ṣe ń wọ̀ sí lójoojúmọ́ ló ń fà tẹ́lẹ̀. Ẹlòmíì tó ẹlòmíì níṣẹ́ ọwọ́ tẹ́lẹ̀, ẹlòmíì ń ṣiṣẹ́ ní bank tẹ́lẹ̀, ń ṣiṣẹ́ ní company tẹ́lẹ̀, all of a sudden bank fold up. Bó ṣe fold up yẹn, ó dẹ̀ níyàwó, ó lọ́mọ, ó lẹ́bí, ó ń lára tó ń tọ́jú. Now, ó dúró ńlé oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùnún, ẹlòmíì ọdún ọdún kan kò ní ríṣẹ́. Nígbà tí ò bá wá ríṣẹ́, tó dẹ̀ yẹ pé kò ní ọ̀nà míì tẹ́lẹ̀ tó mọ̀ tẹ́lẹ̀, á wá di pé a ò pé ńjọ́ kan pé kí ló máa ṣe? Ọmọdé wà ń lé, ìyàwó wà ń lé. Some of them will now begin to, kí la fẹ́, aṣáàgbọ́dọ̀ live. So ẹlòmíì ò tiẹ̀ wá kí ẹ̀ nípa I mean, consequences kan tó bá wù kó máa ṣẹlẹ̀ sóhun mọ́, á kọ́ wo survivor náà. That is the situation tí Nàìjíríà bára wọn. Now, àwa wá wò pé gbogbo kínní, what if tá a bá kúrò ní Nàìjíríà gẹ́gẹ́ bí Yorùbá? After all, Yorùbá ló ń pè wá, à ń ṣara Nàìjíríà from the onset. Ìbéèrè yìí, mo mọ̀ pé bó bá ṣe tẹ́ yín lọ́rùn ní kẹ́ ṣe dáhùn o, bó bá ṣe tẹ́ yín lọ́rùn, because mo understand àwọn factors kọ̀ọ̀kan tó wà nínú. Mi ì fẹ́ béèrè béèrè yẹn bó ṣe ń béèrè yìí, but mo mọ̀ pé ẹ máa mú bẹ́ẹ̀ ṣe máa dá mi lóhùn, bẹ́ẹ̀ ṣe máa dá àwọn èèyàn lóhùn náà. Now, àwa sọ pé a fẹ́ kí Yorùbá dá dúró, ká kúrò ní Nàìjíríà, ká ní orúkọ nation wa. Orúkọ nation tá a fẹ́ ní ẹnìkan kọ́ ló máa mú solution wa o. Bí ó ṣe wípé tá a bá ti ìjọ tá a bá ní, tá a bá declare Yorùbá nation lẹ́nu sáà, gbogbo Fúlàní tó bá wà nínú igbó Yorùbá, wọn ò ní kúrò níjọ́ yẹn tán o. But láti ìgbà tí wọ́n ti gbọ́ pé wọ́n declare Yorùbá nation, tó dẹ̀ ti mọ̀ kó ti wà registered legal, I mean registered, lẹ́yìn ọkọ̀ọ̀kan ní méjì méjì náà máa fi inú igbó Yorùbá lẹ̀, because wọ́n mọ̀ pé power has changed hand. Wọ́n mọ̀ pé bó ṣe ń rí tẹ́lẹ̀ kọ́ ló ṣe. Àwọn kan ló, àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn tó wà ní gbó tá à ń sọ yìí, àwọn tó gbé yín yìí, àwọn kan ló wà lẹ́yìn wọn.
Àwọn kan ló wà ní ẹ̀yìn orò wọn tó rò wọ́n fi ń ké. Wọ́n dẹ̀ mọ̀ pé ìjọ́ tí Nàìjíríà bá fi lè pín, ìjọ́ yẹn ni àwọn gbọ́ ní ìjọ́ yẹn àwọn ò ní agbára mọ́, because agbára ò ní sí lọ́wọ́ mọ́. Agbára tọ́pọ̀lọpọ̀ wọn nílé ní ló jẹ́ kó máa ṣe ohun tó ń ṣe yìí. Now, ṣé ẹ̀yin ò rò pé tá a bá pín, àbí kí lẹ̀yin rò nípa pé a fẹ́ kúrò ní Yorùbá Nation, àbá fẹ́ kúrò ní Nàìjíríà, àbí a fẹ́ kúrò ní Nàìjíríà? Ẹ̀yin náà sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní kọ́lọ̀ má jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí wa, and that is a very good prayer, because ẹni tí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí rí, tó bá experience kan tó pè ní Nàìjíríà, the only bẹ́ẹ̀ ṣe wà nísìnyí, níjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀, ẹ ṣe anybody kẹ́ tó kúrò lé yín o. Kò ń ṣe pé torí pé ẹ ṣe àbúrò yín, àbí torí pé ẹ ṣe aládùúgbò yín, àbí torí pé ẹ ṣọ̀rẹ́ yín nǹkan tó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ o. Nǹkan tó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ nítorí pé ẹ jẹ́ ọmọ Nàìjíríà, ẹ dẹ̀ wà nù Nàìjíríà. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ wo àwọn tá a wà ní ìlú òyìnbó, for example, many of us believe that it's, and that is the fact, it is the duty of the government to protect us. Njọ́ tíjọba bá ti kọ̀ láti protect aráàlú, then that government is useless. So kí ni èròǹgbà tí yín lórí ọ̀rọ̀ a fẹ́ gba Yorùbá Nation, a gba Yorùbá Nation?
Ẹ ṣé gan, ẹ kú làákàyè fún ìbéèrè tẹ́ béèrè.
You are welcome, sir.
Ṣe rí, ẹ̀gbọ́n mi Ṣòwòrẹ́ ló sọ wípé ó ní 1999 constitution is a fraudulent document. Mo ti ka òfin yẹn láti section 1 títí lọ dé end of it. Kò favour mẹ̀kúnnù ju àwọn olóṣèlú jẹgúdújẹrá. Àwọn jẹ́ kí wọ́n ti lecturer mi kan tó sọ wípé nígbà tí democratic system return back sí Nàìjíríà ní 1999, àwọn elite, àwọn tó kàwé, wọ́n kọ̀ láti participate nínú process yẹn, wọ́n filẹ̀ fún àwọn olè, àwọn 419 tó ti jí jìbìtì káàkiri. Tẹ́ bá wọlé ní 89% àwọn tó wà National Assembly, they are fraudster. Again, so ẹ wo foundation 1999 constitution, tí a bá pa, òun ló máa pa Nàìjíríà because kò favour aráàlú. Òfin tó sọ wípé kí mẹ̀kúnnù kó jí gàrí kó lọ sẹ́wọ̀n 10 years, kí olóṣèlú kó jí 100 billion, kẹ́ fún ní pardon kó san fine, mẹ̀kúnnù kó jádìyẹ kó lọ sí life years imprisonment. Ẹ wo Yahaya Bello, ẹ wo Yahaya Bello, ẹ wo Yahaya Bello, Yahaya Bello, governor àná, olè, without respect to him, olè jà 419. Ó ṣèjọba fọdún 8, ó san school fees fọmọ ẹ̀ fún 33 billion. Yahaya Bello ó ṣì ń rìn. Tó bá jẹ́ China ni, wọ́n ti pàdánù ni. Tó bá jẹ́ UK ni, àtúwà lẹ́wọ̀n. So òfin yẹn fàyè gba àwọn olè, àwọn jìbìtì, àwọn olórí burúkú. I don't respect them, wọn lè jáde wọn. Secondly ni wípé mistake tí Jonathan ṣe nígbà tí Jonathan kó gbogbo àwọn Nigerians ní 2014 lọ sí national conference, ẹ lọ discuss ìlọsíwájú ilẹ̀ Yorùbá ní Nàìjíríà. Everybody ló wá. Hausa agree, Fúlàní agree pé àwọn fẹ́ padà sí restructuring. Wọ́n dẹ̀ fi ọwọ́ wọ́n agree kí Jonathan kó tọwọ́ bọ̀wé, ó tó ń bá wọn second term. Ká ní Jonathan ti tọwọ́ bọ̀wé nígbà yẹn ni sà, Haúsá ti máa pa pé àwọn fẹ́ lọ. Haúsá ti máa pa pé they want to leave Nigeria. Ó máa jẹ́ opportunity for everybody láti bá tẹ̀, because everybody will control resources tó bá ní láti máa fún federal ní bí 3%. Kò yẹ kò sí anybody tó máa lọ sí federal because kò sórí federal mọ́. And secondly, nǹkan tó pa á pọ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà, àwọn òyìnbó yẹn torí business transaction, wọ́n dẹ̀ ní after 100 years tí àbá lè jọ gbé, ká padà wá sórí table, ká wá discuss.
Kí ni best thing fún wa?
Best fún wa now. Ó pé 100 years, Jonathan ṣe documentary, Jonathan ṣe documentary nípa Nàìjíríà. Bó ṣe pé 100 years, ẹ sọ bá ṣe fẹ́ jọ jòkó. Ìgbẹ́ ló gbé confab wá, ó dẹ̀ gbé confab wá. Haúsá, Yorùbá, Igbo, Calabar, gbogbo àgbẹ̀ kókè o, let everybody go back kó lọ kọ wọn bá yín lọ. Everybody go back, sorry, everybody go back kó lọ control resources ẹ̀. But unfortunately, Jonathan kọ̀ láti tọwọ́ bọ̀wé.
Ṣẹ́rí ibi tí Nàìjíríà wà yìí, ojú ọmọlọ́mọ ò tó ni o, because the diplomatic and ó gba ọgbọ́n àti òye. Ẹ bá wo East ń sìn, wàhálà ń ṣẹlẹ̀ ní East. Nnamdi Kanu ó wà nínú wàhálà. Ọ̀gbẹ́ni Sunday Igboho tó ló declare Yorùbá nation kò lè wọ Nàìjíríà mọ́. Àwọn Fúlàní, àwọn ló control Nàìjíríà. Ẹ wo Edo State, mùsọ̀lẹ́kọ̀ yẹn, torí pé àwọn criminal ẹ fẹ́ mọ̀ bọ́n ṣe jẹ́, ẹ ní kí lọ ká àwọn èèyàn, àwọn ẹ̀dẹ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, àwọn lè fara dà mọ́, ó ti pọ̀ jù. Wọ́n fúnra wọn sí jungle justice ní mo support ẹ̀, but he has got to a state that people need to defend themselves. Ṣé Yorùbá lè ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí mi? Can it happen to Hausa kí Yorùbá lọ kidnap Hausa?
Nílùú wọn bẹ́ẹ̀.
Nílùú wọn. Ṣé ó possible kí Yorùbá kó lọ sí Anambra àbí Imo State àbí Calabar, kó lọ kidnap ọmọ Calabar ni? Kó possible? Lórúkọ Jésù, question tẹ́ mi lọ́wọ́ mi, lórúkọ Jésù, ọ̀run máa fún wa ní ọgbọ́n àti òye. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ bá tiẹ̀ lọ, Ọlọ́run yóò ṣẹlẹ̀ bó àwa Nàìjíríà, ọgbọ́n àti òye Ọlọ́run á fún wa leader wa láti lè protect wa, láti lè do the needful thing. So that question, e deserve a knowledgeable answer. But this Nigeria, ẹ wo ọjọ́ tí wọ́n kidnap mi, tí wọ́n fún mi deadline pé tí n bá sanwó, ọjọ́ ẹ̀ náà àkọ́kọ́ rájọ l'Abuja tí wọ́n donate ₦18 billion fún Babangida tó tó kú lọ́la.
Ara àwọn tó ti Tó ti báyé Nàìjíríà jẹ́.
Tó di ní ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ Yorùbá jẹ́ ààrẹ Nàìjíríà. Ẹ kálábẹ́lá jẹ Nàìjíríà, Abẹ́lá jẹ president Nàìjíríà ni. Ṣé a máa wà níbi táwọn lẹ́nu ni? I can't be here, we can't be here. And Jonathan, mistake tí Jonathan ṣe tí mo tètè kí mo support bàbá yẹn ni pé bó o ṣe pass national confab yẹn, ó dùn gan. Ká ló ti pass national confab yẹn tó lọ, òfin yẹn ti stated yẹ ibi tí structure láti bẹ̀ láti lẹ̀, kò lè pay Haúsá, kò lè pay Fúlàní. Wọ́n ti pariwo pé àwọn fẹ́ lọ, ó máa jẹ́ easy way fún wa, everybody kó bá tiẹ̀.
Ẹ ṣeun sà.
Adé Johnson.
Àmín, àmín, àṣẹ. Ẹ ṣeun sà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín, ìbéèrè tí mo béèrè yẹn, ìdáhùn tẹ́ ẹ lérò pé ẹ máa gbọ́, ẹ lè má gbọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Yorùbá sọ pé ọgbọọgbọ́n ni àgbàlagbà fi ń sá fún màálù. Bẹ́ẹ̀ ni, pàápàá wọ́n ní ẹni tí Ṣàngó bá ti tojú ẹ̀ wọlẹ̀ lẹ́ẹ̀kan rí kò ní bá wọn bú ọba Kòso, torí pé ó mọ̀ ìjà ọba Kòso. Ẹ bá mi gba ìdáhùn wọn yẹn, wọ́n ṣe dáhùn yẹn, sọ̀rọ̀ mi yé yín. Ṣùgbọ́n èmi fi ń dá yín lójú wípé ṣe ti rí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bọ́n ṣe wà yìí, ó dáa, ẹ jẹ́ ká sọ báyìí, bọ́n ṣe wà yìí, tí wọ́n bá náà wọ́n support Yorùbá Nation lénìí, tí wọ́n declare pé à Yorùbá Nation mo fẹ́ ṣe léyìí o, ṣó túmọ̀ sí pa ti gba Yorùbá Nation báyẹn? Kò túmọ̀ síbẹ̀. Ìyẹn àkọ́kọ́. Lóòótọ́, it's going to be a joy pé ah, okay, àtúntì rí lára wa múra wa again. Wọ́n dẹ̀ sọ pé kánìkà pọ̀ báyìí, iyẹ̀ ló ń yẹ ni. Now, ohun tó máa ṣẹlẹ̀ ni wípé bọ́n ṣe wà yìí, tó bá sọ pé wọ́n declare, ẹ̀yin náà wọn bí nǹkan ṣe ń lọ Nàìjíríà, especially somebody like him is somebody of interest right now ní Nàìjíríà. So ẹ má jẹ́ kí wọ́n dáhùn ju bọ́n ṣe dáhùn yẹn lọ. Èmi àti wọn mọ nǹkan tá a ti jọ sọ lẹ́yìn. Gbogbo ọ̀rọ̀ kọ́ nìyẹn máa ń sọ ní ojú afẹ́fẹ́, lójú àgbàgbé. Kọ́lọ̀ ọba ọlọ́jọ́ èní kó túbọ̀ ṣọ́ ẹ̀mí gbogbo wa, kó gbà wá kúrò ní oko ẹrú tí wọ́n kó wa sí ni. Now, mo fẹ́ béèrè ìbéèrè kan, mi mọ̀ bóyá máa tẹ́ yín lọ́rùn tí bá béèrè. Mo mọ̀ pé nǹkan tí yẹ ṣẹlẹ̀ sí yín tẹ́ là kọjá láìpẹ́ yìí, bí ò tiẹ̀ ju bí ò ju ₦10, abọ́ lára yín, abọ́ lọ́wọ́ family. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ẹ kẹ́ jẹ́ kí n béèrè báyìí, látìgbà tí ẹ ti kúrò níbi tẹ́ wà yẹn, ṣé àbí kẹ́ tó bọ́ sí níbi tẹ́ wà yẹn, kí nǹkan yẹn tó ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀, ṣé oníṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ni profession yín àbí kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe? Ẹ má bínú.
Ẹ ṣé gan-an. Èmi ni olùdarí Vega Global Enterprise.
Vega Global Enterprises and Investment Consultancy. I've written over 1,500 investment policy to various governments. And I was a former SA to the governor of Delta State on investment and foreign policy. And my company is into investment policy. And I also, I'm a politician. Olóṣèlú ni mí. Mo ti contest fún House of Assembly l'Ékòó 2015 ní Kòsọ̀fẹ́ tí mo ti dàgbà. Mo dẹ̀ contest fún governor ìpínlẹ̀ Ondo ní 2016. Nígbà yẹn under AD Alliance.
Ẹ má bínú, mo kó wà tọmọdé yín lẹ́nu bàbá, ẹ má bínú, ẹ ṣe. Èmi ìfẹ́ ká sọ̀rọ̀ débẹ̀ yẹn, ó nídìí mo sọ bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ kí àwọn Yorùbá mọ̀, ẹ ní iṣẹ́ tẹ̀ ń ṣe kí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀. Ǹjẹ́ nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ṣó lọ́nà kan tí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣó lọ́nà tó fi affect yín, especially financially?
Ah, lọ́nà tó pọ̀ ní o. Bẹ́ẹ̀ bí mo ṣe wá gan, mo struggle láti jẹ àti mu ni, because nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ìyàwó mi olórí Ọmọlára Ọ̀jájú ni.
Ẹ jẹ́ ẹ bá wa gbóhùn sókè díẹ̀ sí, ẹ má bínú.
Mo ní ó ga. Bí mo ṣe wà gan, mo struggle láti jẹ àti mu ni because ìyàwó mi Ọmọlára olórí Ọ̀jájú ni. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, most of things tá a ní, he has to put it on sales, and àwọn ọ̀rẹ́ mi dáwó Nàìjíríà yìí gan ẹ support nígbà tí mo lọ sí operation. You get Baba Fatai, a lot of them, Baba Akintoye, all of them, wọ́n dìde láti make sure pé at least nígbà tí mo kúrò ńbẹ̀ yẹn, at least mo ní láti take over àtijọ́ àti mo Ọlọ́run ló wà bá nígbà wọn pé Ọlọ́run kì í máa ń fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Investment and company tí mo ní, I'm trying láti come back, but it is very difficult. Ẹ̀mọ̀ Nàìjíríà tá a wà lẹ́nu ìsìn, nǹkan lè ká má sọ nǹkan nípa ànígbàgbọ́ níwájú Ọlọ́run àti ènìyàn, a máa dìde padà. Ìbílẹ̀ sọ pé tí èèyàn bá ṣubú lẹ́ẹ̀kan, ó máa dìde lẹ́ẹ̀mejì. So for now, oore ọ̀fẹ́ Ọlọ́run la fi ń push ẹ̀ àdàmọ̀ pé àní tó Àwọn Fúlàní tó ṣe, àwọn tó ṣe tiwọn, ó kàn ṣe tiwọn, wọn ṣe tọlọ́run.
Àṣẹ, àmì àṣẹ.
Owó tó ń gbà, owó ikú àti àrùn, because owó ju àmì ẹ̀mí ju owó lọ. Over 36 million ló ń gbà. Wọ́n ní ká máa calculate ẹ̀, over 36 million. Wọ́n gba 7 million fún ransom, wọ́n gba 6.5 fún deposit, wọ́n gba two power bank, wọ́n gba 10 plate of semo, wọ́n gba yahoo márùn-ún, wọ́n gba Fanta, wọ́n gba Coke 10. A lot of things ló gbà, but bless God pé mo ti padà bọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run mo fi, because mo ṣe wà gan, medically I'm not fit, because mo ṣe parí, wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ ata ìkejì, excuse me, ata ìkejì tó wà nídìí mi ní last week Saturday. Wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ sógbó ẹni tí jìnnà. Mo sì jòkó ìgbẹ́ náà gan, mo fi foam, mo fi jòkó sí
Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n pé láti bí last week la fẹ́ ṣe interview là ń postpone ẹ̀ because of mo medically. Àwọn picture tó post ní Facebook, ọmọ kan ń post ẹ̀ ní ọmọkùnrin máa banújẹ́ lè máa múnú mi dùn, màá kàn ya picture, màá kàn post ẹ̀. Get wọ́n dẹ̀ ní etí tó gbà lọ kò gbà bọ̀. Orúkọ Jésù àṣà ni tọ́jú.
Ẹ ṣé, ẹ ṣé gan bàbá. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan, mo rí àwọn comment kan bẹ̀ yẹn and mo understand. Mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ kọ́ lẹ̀ ń gbọ́, ẹ lè má gbọ́ bí ẹ ṣe fẹ́ gbọ́, ṣùgbọ́n mo sọ fún yín pé ṣé ti rí, Yorùbá sọ pé orúkọ téèyàn bá máa sọmọ ẹ̀, inú ẹ̀ ló ń gbé. Ohun téèyàn bá máa ṣe, inú ẹ̀ ló máa ń wà. Then ṣé ti rí, ara tó máa ń affect wa, especially in this journey, is our inability to keep some of our secrets to ourselves, bringing everything on social media. I mean, come on, disclose all our strategies. Bọ́n ṣe wà yìí, ẹ̀yin náà mọ̀ pé first of all, you all know that he's a politician. Just like Baba Akintoye is also a politician before. Ṣọ́rọ̀ mi yé yín? Now, anybody can change anytime pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí báyìí, àwọn fẹ́ ṣe nǹkan báyìí. It's a matter of decision and a matter of choice sometimes. But pé wọn ò sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́ yẹn kò túmọ̀ sí wípé wọn ò fọwọ́ sí Yorùbá Nation. Ìyẹn lèmi lè fi dá yín lójú. Ṣọ́rọ̀ mi yé yín? So, but you see, mo ṣe sọ síwájú, ọgbọgbọ́n ìyẹn fi máa ń sá fún màálù. Ìyẹn ò túmọ̀ sí pé wọn ò tí ì learn lesson kankan nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ṣọ́rọ̀ mi yé wa sà? Tó ń yé wa? So ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn lẹ̀ bá yẹn. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo mọ̀ pé ẹlẹ́yinjú àánú lọmọ Yorùbá, ọmọlúwàbí ni wá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi support Prince ní gbogbo ọ̀nà tẹ́ wá lè fi support wọn. Support wọn need, wọ́n ṣàlàyé a lot of things fún mi. Ó support wọn need, tó bá yẹ nǹkan tí mo lè dá ṣe ni, I will do it. In fact, mi ò ní láti wá bá yín sọ pé kẹsàn ká support wọn, because sometimes téèyàn bá jáde pé òun need support, ẹni yẹn gbọ́ngbà míì ó take kíyàn ní láti kátìjú kúrò ńgbà míì. It's not easy to come and solicit for help online. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi sọ ẹ ran Prince lọ́wọ́ bó ní ẹ lọ́nà tẹ́ bá ti lágbára ni o. Bó dẹ̀ hàn pé Ọlọ́run Ọba tẹ́ ẹ gbọ́kànlé, tá a gbọ́kànlé, tá a nígbàgbọ́ nínú ẹ̀, á san fún oníkálukú wa ní oríṣiríṣi ọ̀nà tí a ò lérò láṣẹ Elédùmarè. Tẹ́ bá fẹ́ support yín, mi mọ̀ bóyá ká fi account yín síta ni, àbí kẹ́ ẹ fún mi kí n send ẹ̀ sí kí n àbí kí àwọn tó bá fẹ́ support kí wọ́n gbà látọ̀dọ̀, àbí ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣé kí n fún wọn ní nọ́mbà yín, àbí èwo ni ká ṣe, àbí ká fún wọn ní account yín direct?
No, ẹ ṣe, ẹ má fún mi nọ́mbà wọn, ẹ ṣe what is needful. Whoever that wants to support me, I will appreciate it. Má dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. I will appreciate every one of you. Whichever way tí wàá fi láti support me, lórúkọ Jésù, Ọlọ́run àwọn àjọ àwọn pẹ̀lú yín. Ẹ you can drop the account number for them and àjọṣe wa kò ní dàbà lórúkọ Jésù.
All right. Àṣẹ, àmín, àmín.
Bá dẹ̀ ṣe ń lọ, a máa fún yín ní update bó ṣe ń lọ.
Gbogbo Ó dà sà, ó dà sà. Gbogbo ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ wa nílé lóko àti káàkiri àgbáyé, láti Ọlọ́run, gbogbo wa, ilé àtọ̀nà wa kò ní dàrú o. Ohun tó máa wá ṣẹlẹ̀ náà, tó máa dé bẹ́ẹ̀ nìkẹ́ni nínú wa, tó máa dé bẹ́ẹ̀ tó máa dé bá wa, tó máa sọ pé yá, ẹ jọ̀ọ́, a nílò, ṣé mọ̀ pé ká ní pé ọ̀tá wọn wà ní hospital bed báyìí is another thing, ìnáwó ọ̀tọ̀ ló máa jẹ́. Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tó ṣe wọn ò ju báyìí lọ, pé kò tún wá ju báyìí lọ yẹn náà. Ẹ mọ̀ pé ẹ mọ iye tó ti máa bọ́ lára wọn látara ìyàwó, látara bàbá ìyàwó. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, it affect a lot of people. Yorùbá sọ pé tí wọ́n ní àìsàn tó bá ń ṣe orí, gbogbo ara ló ń ṣe. So ẹ jọ̀ọ́, àwa wo ni a fẹ́ support Prince? Bóyá kí n kọ́kọ́ rí, I mean, kí n kọ́kọ́ rí interest àwọn èèyàn, àwọn wo la fẹ́ support wọn? Jẹ́ kí n rí comment wa, ẹ jọ̀ọ́, so that ṣe bá ti rí comment, a mọ̀ pé àwọn èèyàn ní interest láti or kí n fi comment, kí n fi account number wọn sórí kíní bá ṣe ń ṣe program lọ́wọ́ yẹn, so that àwọn tó bá ń rí wọ́n lè support. Máa tẹ account number. Ẹ jọ̀ọ́, bá mi send ẹ sà. Ó dà pé ẹ send ẹ sí mi rí, ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ máa wá ní.
Ok, ẹ jẹ́ kí n wá kí n send ẹ̀ sí.
Ẹ̀rọ èmi náà tí mo ti ń wá báyẹn, but ok, mo ti rí mi báyìí.
Ẹ ti rí àbí?
Mo ti rí, bẹ́ẹ̀ ni, mo ti rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa support Prince Ọ̀jájúní. Gbogbo ohun tẹ́ bá lágbára láti fi ràn wọ́n lọ́wọ́, kò sí èyí tó kéré jù, kò dẹ̀ sí èyí tó pọ̀ jù, because wọ́n ṣe wà yìí, for him to get back to his feet, ẹni tó bá wà lálàáfíà, tó bá lè ní fọkànbalẹ̀ náà ló máa sọ pé òun fẹ́ ṣe nǹkan báyìí báyìí, òun fẹ́ jà fún ìran ẹ̀, òun fẹ́ ṣe kinní kan. Ẹni tí ò bá ní sí àlàáfíà, tí ò bá sí lálàáfíà, ẹ̀yin náà mọ̀ pé ó máa nira fún. So ẹ jọ̀ọ́, mo fẹ́ ká support wọn. Èmi fi ń dá yín lójú pé ibi tó dáa ní gbogbo wa máa padà gúnlẹ̀ sí. After all, ọmọ Yorùbá ní gbogbo wa. Ẹ má rò pé bóyá wọn ò tí kẹ́kọ̀ọ́ àbí pé kinní kan kinní kan. Ṣùgbọ́n gbogbo aṣọ kálàǹsá lónìí, mo ṣe sọ síwájú, ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Okay. Please, please. Ó dà pátọ̀dọ̀ yín ni kíní ẹ̀ tó ń wá fún. Mo ń bọ̀. Aha, àtọ̀dọ̀ Prince ni nǹkan noise yẹn ti ń echo yẹn ti ń wá. Bí mo ṣe sọ síwájú, account details wọn ló wà lójú amóhùnmáwòrán yẹn.
Orúkọ wọn ni Joseph Eniola Ọ̀jájúní. Orúkọ tẹ máa rí ń bẹ̀ nìyẹn. Then account details wọn ní 0644775732, 0644, mo tún pè ní báyẹn o, 775732, GT Bank. Lẹ́ẹ̀kan sí, orúkọ wọn ní Joseph Eniola Ọ̀jájúní, account number 0644775732, GT Bank. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Láṣẹ Ọlọ́run Ọba, Yorùbá Nation tá à ń lé, a máa rí gbà. Ẹ bí mo ṣe sọ síwájú, ẹ jọ̀ọ́, ẹ lọ máa múra sílẹ̀. Ẹlòmíì máa rò pé gẹ́gẹ́ bí ìtọ́ni tá a gbà, ẹnikẹ́ni nínú wa ò tí ì mọ date jọ rally tá a fẹ́ ṣe. Kódà bá tiẹ̀ mọ̀ gan, àní sọ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n títí yín ni pé ẹ ṣáà máa múra sílẹ̀, ẹ máa múra sílẹ̀, ẹ máa múra sílẹ̀. Tá a bá dẹ̀ ti jáde, information tó wà important tí wọ́n wà bẹ́ẹ̀ nìyí o. Tá a bá ti jáde, ó dìgbà tá a bá gba ohun tá a fẹ́ ká tó wọlé. Kí Elédùmarè ràn wá lọ́wọ́. So ó túmọ̀ sí pé ẹ máa pèsè owó sílẹ̀, ẹ máa pèsè oúnjẹ sílẹ̀ tẹ́ máa gbé dání jáde. Ṣe mọ̀ pé ẹnìkan ṣó kò lè bọ́ gbogbo wa ní rally? Kó ní kálukú mú nǹkan dání, kó mú oúnjẹ dání, kó mú owó dání. Ṣọ̀rọ̀ mi yé? Torí tá a bá ti jáde, mò ń sọ lẹ́ẹ̀kan sí, tá a bá ti jáde, ìjọ tá a bá jáde, ó dìgbà tí Ọlọ́run bá dá wa lóhùn, ó dìgbà tí ìjọba bá dá wa lóhùn, ìjọba ló tiẹ̀ fẹ́ dá wa lóhùn, níjọ́ dìgbà tí ìjọba bá dá wa lóhùn ká tó kúrò ń ta o. Ìyẹn lákọ̀ọ́kọ́. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ni wípé gbogbo àwa tá a bá wà nílùú Germany, ẹ pè mí àbí kẹ́ send message sí mi. Nọ́mbà tẹ́ lè fi pè mí òun ló wà lójú amóhùnmáwòrán yìí, àbí kẹ́ send message sí nọ́mbà yẹn náà ní WhatsApp, màá dá yín lóhùn. Ká lè add yín mọ́ group Yorùbá Nation tó wà ní Germany. Bẹ́ẹ̀ ni, ká lè jọ máa fọ̀rọ̀ tómi tọrọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àti pé ká lè máa fúnra wa ní update nípa bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ ìjàngbara yìí. Ẹ wo, èmi mọ̀ pé láṣẹ Ọlọ́run, láìpẹ́ láì jìnnà náà ni a máa kúrò, a máa bọ́ lóko ẹrú tí wọ́n kó wa sí.